Bàbá ọmọ ló lọ.
Kí ni wàhálà tí gan ló tẹ̀ bá mi fà?
Kí là ń bá ẹ fà? Ìwà tó bójúmu gbà ló wù yẹn tí ò dẹ̀ dá rárá nílẹ̀ Yorùbá. Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ̀dùnà, kí ló special nù kan tá a ṣe?
Kí ni nǹkan tí ò special? Ẹ kí ni nǹkan tí ò special ní ọ̀rọ̀ gọ̀gọ̀ tá à ń sọ yìí? Ìwà ìdójútì ní gbà lélẹ̀. Tí ó ti rí kò ń ṣe ìwà ìdójútì lásán. Ṣo fẹ́ pé Yọ̀mádé, tó ò bá rẹ́ni sọ fún ẹ, òṣì ló ń ṣe. Òṣì rata má ṣe bẹ̀, òun ló ń ṣe, because ìwà tẹ́ ẹ̀ wù, ìwà tẹ́ ẹ̀ méjì yẹn, ìwà òṣì lájọ wù.
Kí ni tiyín gan-an ní ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Tiwa gangan ni wípé etí wo ló bá wa gbọ́ nílẹ̀ Yorùbá?
Irú etí tó bá wù kó gbọ́, bí máa ṣe ṣe nǹkan mi ó yàtọ̀ sí bẹ́ẹ̀ lómi ṣe máa ṣe títí ẹ̀.
Ọ̀rẹ́, kí ló ń sọ lẹ́nu náà? Ah, ìwọ ṣe introduction, òbí títí àti ìyàwó ẹ̀ ò sí ń bẹ̀, inú ẹ̀ dẹ̀ ń dùn.
Àṣọpá dandan ni. Ìwọ náà gbọ́ ọ̀rọ̀ tó gbé kalẹ̀ fún mi. Ó ní wípé a ṣe introduction, àbí introduction, and this can happen between me and my wife.
Don't say that again.
Kò kí n ṣe marriage now.
Don't say that again.
Say what?
Báwo ló ṣe máa sọ pé introduction lásán ni? Àkọ́kọ́ náà, kí náà pè ní introduction? Kò ń ṣèwọ ló fẹ́ introduce ara ẹ sí baby yìí náà. Àwọn parents náà fẹ́ mọra wọn, yẹn gógó ní ìpìlẹ̀ introduction. Yàtọ̀ sí yẹn gan, tó bá tẹ̀ wá ló yọ yẹn ṣe. Last last náà, àwọn òbí náà ló máa so yìgì. Àwọn òbí tiẹ̀ pẹ̀lú àwọn òbí tiẹ̀ náà máa so yìgì, náà máa so ẹ̀yin méjèèjì pọ̀. So what are you now saying? Àṣà ni.
Ìjọ ìfarabalẹ̀ náà, kí ló dé tó ń ronú báyìí? Ẹ mo máa ń rí ẹbí ẹni tó wà intelligent ibi tó tún gbọ́dọ̀ lọ yìí láàkẹ́.
So èmi ò wá intelligent ló ń sọ yẹn o, ọ̀rẹ́.
Tẹ́ bá wo western world, bí àwọn òyìnbó ṣe máa ń ṣe life, wọn ò kí ń pèrò sí nǹkan. Me and my wife ló máa ń ṣe òun láyé, wọn fi ń da lọ́ṣẹ́ ní peace. Ok, ìwọ ń sọ nísìn oníkéèké máa pe lágbájá, kí máa pe tàmẹ̀dù, tó ń bá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ìyàwó tí wọ́n da omi sí lẹ́sẹ̀, tí wọ́n mú ọwọ́ tí wọ́n kalẹ̀ lórí, àdúrà lọ́lọ́ ń ṣe o. Èmi àti ìyàwó mi àwa gbéra wa sínú ilé, ọdún kan, ọdún 2, ọdún 3, kò rọ́mọ bí. Ẹ jọ, níbo mo fẹ́ wà lọ?
Ọlọ́run ló ń ṣọmọ, ọ̀rẹ́, kò ń ṣèyàn.
Àṣé wo kì í rí social media, ò rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ni. Wọ́n náwó fún yàngàn, wọ́n náwó fún èèyàn lórí social media tó ń ṣe wedding, àmọ́ gbogbo tó fi ń ṣe. Èèyàn náwó fún yàn báyìí, ó fọwọ́ ra lórí báyìí, ó fọwọ́ ra orí ẹ̀ báyìí, ó dẹ̀ mówó dẹ̀ jù sápò. Kí làmọ̀ tó fẹ́ lọ fi ṣe?
Àwọn ẹlẹ́sìn kan náà ló máa ń jẹ́ kó yé wa wípé ọ̀run èèyàn, gìgísẹ̀ àwọn òbí ẹ̀ báyìí ló wà. Kátẹ̀ ó ti ṣe introduction báyìí. Mo fẹ́ gbà ẹ́ níyànjú, wedding tó fẹ́ ṣe, má gbé ìgbésẹ̀ láì involve àwọn parents ẹ o. Àbí ọ̀rẹ́, kí ló ní mo wí?
Anyway, èmi ṣáà believe pé tó bá fẹ́ ṣe wedding, àwọn òbí ẹ̀yin méjèèjì máa wà ń bẹ̀ ṣá, o ò tún ní dáṣe lẹ́yìn wọn.
Kò tiẹ̀ wà necessary gan. We can even talk to them on the phone. Kàn ṣe prayer tó bá máa ṣe fún wa, kàn ṣe blessing fún wa. And that's it.
Lórí phone.
Anyway, tó bá yẹ kó fẹ́ ṣe nǹkan ẹ̀ nìyẹn, ìwọ ló mọ̀. Mo ṣáà pé ọjọ́ tẹ bá fẹ́ ṣe ìyàwó gbogbo, àwọn òbí ṣáà máa wà ń bẹ̀.
Ẹ máa sọ, o lè máa pè mí o.
Àti ẹ̀ mo rí rí o.
Ẹ ṣe ìsọ̀rẹ́ mi, ṣé wọn náà fẹ́? Ìrẹ́gbẹ́ ẹ̀ pọ̀, ó yà gbàgbà.
Ayọ̀bámi ọkọ mi, ìtọ́jà wà náà ọ̀rọ̀ táwọn èèyàn sọ. Ìwọ náà wo àtìgbà tá a ti ń gbére ìfẹ́ wa bọ̀. A jọ lọ school kan náà ni. Débi tá a délé ní, mi ì mọ anybody ní àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ tèmi. Ṣorí pé ó kù díẹ̀ káàtó, ọkọ mi.
Sweetheart, ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà nínú ọ̀rọ̀ tó sọ lóòótọ́. Àmọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò kí ń ṣẹ́jú èmi náà, kò mú mi. Àmọ́ gbogbo aláǹgbá ló da inú délẹ̀, àmọ́ èyí tí nínú. Ayé máa níkà o, àwọn èèyàn máa burú o. Ìwà burúkú wà nínú àwọn èèyàn. Ètekéte ń bá wọn gbé. Ẹ ṣé ìyẹn ní ká wá sọ ni? Àbí ọ̀tá tó fojú ràn bí ọ̀rẹ́? Níbo la fẹ́ sá sínú ayé? Babe, mọ́mì mi ló máa ń sọ ọ̀rọ̀ kan.
Wọ́n ní tí n bá yó, kí n ṣe bí ẹni tí ò yó, kí n má ràn nǹkan bọ́nbọ́n nítorí pé ọmọ ènìyàn burú, ayé dẹ̀ gbẹ̀gẹ́. Nǹkan tó fa gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ fún mi yìí, èmi náà ò kéré jù nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó fi làákàyè kó fi bá mi lọ. Bàbá mi àti ìyá mi, nígbà tí wọ́n bí wa, àtèmi àtàwọn tó kù mi, lóòótọ́ wọn ṣègbéyàwó. Wọ́n ní ìyá mi dìde lọ́jọ́ kan pé òun fẹ́ ṣèyàwó. Bàbá mi náà dẹ̀ ní kò sí wàhálà, ó ti di ṣíṣe. Wọ́n dájọ́ ìyàwó sọ́nà, wọ́n pè bí wọ́n para, wọ́n pe ọ̀rẹ́. Wọ́n máa ṣe ìgbéyàwó yìí. Ìgbéyàwó yìí dùn, ó lárinrin. Àwa ọmọ tó bí gan àríra wa bí ọmọ mọ́. A dàbí ẹbí tó wá bá wọn ṣe nǹkan. Torí wàá rò wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa gbégbé sí ayé lọ́kọláya ni. Nígbà tí gbogbo moment yìí lọ, tí gbogbo adùn yìí tó lọ, babe, kò máa tó oṣù 3, kò pé oṣù 3 tí bàbá tó bí mi lọ́mọ fi ayé sílẹ̀. Jọ̀ọ́, ta la mọ̀ tó ṣiṣẹ́ burúkú yìí? Ẹ́ ǹjẹ́ tó bá jẹ́ pé àwọn mọ̀ wípé táwọn bá ṣe ìgbéyàwó, oṣù 3 táwọn bá ṣe ìgbéyàwó yẹn làwọn máa fi lé ayé sílẹ̀, ṣé tí wọ́n bá mọ̀, ṣé wọ́n máa ṣe ìgbéyàwó yìí? Àtìgbà yẹn ní kíní yẹn ti wà nínú brain mi. I don't want any family around me. Mi ò fẹ́, nítorí mi ò fẹ́ wàhálà. Mi ò fẹ́ wàhálà rárá.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ọkọ mi, ìyẹn ò ní kí n má mọ anybody nínú àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ìwọ náà wò, àwọn ọ̀rẹ́ ẹ̀ nìkan ni mo mọ̀. Ẹ́ bó tilẹ̀ jẹ́ mumsy ẹ̀ nìkan, kí èmi náà tiẹ̀ ní feelings ọkọ síyàwó. Ẹ́ ò dẹ̀ jọ̀ọ́.
Tó bá ti lóyún, máa mú ẹ lọ sọ́dọ̀ mọ́ mi.
Ah, ìyẹn máa pẹ́ ìwọ ọkọ mi. Oh, no, please. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́, ó yìí máa pẹ́.
Ọ̀rọ̀ yìí náà lèmi àti mọ́mì mi ń jà sí. Àmọ́ màá gbéra, máa lọ sí Ìbàdàn. Máa lọ bẹ̀ wọ́n. Màá bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí ìyá. Immediately tó bá ti gbọ́, màá pè ẹ́. Kó má bọ̀ wá bá mi ní Ìbàdàn. A dẹ̀ ṣe normal thing tó yẹ ká ṣe. Are you happy now?
Ẹ wò, ẹ wojú mi, mo ti bá a sọ o. Ojoojúmọ́ ayé ni mo fi ń bá a sọ. Mo ń bá a sọ ní ojoojúmọ́, bọ̀ kò ń gbọ́. Ṣé rí Ayọ̀bámi tẹ́ ń wò yẹn? Kò ń ronú bí àwa èèyàn.
Ṣorí kò tiẹ̀ sí ìrònú kan báyìí fún ló fi jẹ́ pé ẹranko lòun àti ìyàwó ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, kọ́sí tí wọ́n bá ń ṣe ẹranko ni, mi ìrírú èèyàn tiẹ̀ rí láyé. Kán bí èèyàn láti inú obìnrin, kán da ẹ̀jẹ̀ léèyàn lórí, kó dẹ̀ lóun ò fẹ́ àwọn òbí òun rí. Ẹ́
Ẹ sì ẹ̀ dúró. Kò mà sẹ́bi lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò ṣọwọ́. Ẹni tó dín ata àdídùn, ó ní kẹjẹ́ ká bá wí. Nígbà tí èèyàn ọkùnrin bá ya létí lápá, kí ló dé tí obìnrin ò sọ pé dandan mo gbọ́dọ̀ mọ fámílì ọkọ tí mo fẹ́ fẹ́?
Ọ̀rọ̀ wọn sùn mí, ó sùn mí.
Ọpẹ́ mi pọ̀ sí. Jẹ́ kí a dúpẹ́ ti tèmi àti ìwọ. Ṣé bí wọ́n mọ fámìlì mi? Ó mọ bàbá mi, ó mọ ìyá mi, ó mọ àbúrò mi, ó mọ ẹ̀gbọ́n mi. Jẹ́ ká dúpẹ́ tiwa. Ṣé yóò sàn? Jẹ́ ká dúpẹ́ tiwa.
Ó ga gan o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe bẹ́yìn ò jọ sùn kẹ́kọ̀ọ́ rí síbì kan náà.
Àbí?
Ayọ̀bámi ponú ni.
Anyway, problem wọn yóò tẹ̀ strange àti pé tó bá wù wọ́n kó gbọ́, tó bá wù wọ́n kó má gbọ́, wàhálà tí wọn ni. I'm just tired of all this, abeg.
Hello there, báwo ṣe okay?
Ẹ lọ́kọ mi. Níbo lo ti dé?
Ẹ mo wà nínú traffic o. Mo wà nínú traffic láàárín orí platform sí. Mo máa gbòòrò yẹn ṣá. Ibi tí yẹn mo wà. Wọ́n mú díẹ̀ díẹ̀ ṣá.
Ọ̀ tráfíkì ìlú wa yìí ó ti pọ̀ jù. Ah,
Tí mú díẹ̀ díẹ̀ báyìí. Tó bá yẹ kó pè mí like 20 minutes ago ni stand still. Ó ti mú díẹ̀ díẹ̀ báyìí.
Ṣoṣá ti wá nǹkan jẹ ṣá.
Ah, mi ì tí jẹun. Mi ì jẹun, but tí bá dé Ìbàdàn máa wà nǹkan jẹ. Tí bá dẹ̀ wo around, tí bá rí better eatery, máa jẹun. Kí mo kí láì máa jẹun anyhow.
Okay. Trust ẹ. Ẹ wá gbọ́ ọkọ mi. Má wojú ọmọge kankan bẹ̀ yẹn o.
Ah ah, irú ọ̀rọ̀ wo ló sọ lẹ́nu ìyàwó? Why will you be talking like that? Ṣé nǹkan tí mo fẹ́ lọ ṣe níbi tí mo lọ ni? Come on, come on. Tó bá gbé nǹkan tó ń lọ ní ikùn mi lọ, okay? I'm not here for all that.
Ẹ ẹ ẹ ó ṣe. Ó dáa. Màmá retí call ẹ̀ kó pè mí tó bá ti dọ́dọ̀ mọ́mì.
Definitely, màá pè ẹ́. I'll call you. Take care of you. All right, then, bye. Kí ni gbogbo nonsense tó wà náà? Gbogbo jágbajàgba yẹn. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Nonsense.
Ẹ lọ́kọ́ mi. Yà báwo ni? Mo máa tẹ̀ ẹ̀kọ́ wá ní kíṣìn ní jàre, mo ń ṣe one or two things. Níbo lo ti wá dé báyìí?
Mo wà ní ọ̀dọ̀ vulcanizer ní express. Mo kàn park sí express ńbẹ̀, táyà mi ni ó jò ní mi ṣe ń sáré bọ̀.
Kí ló ṣe táyé ẹ̀? Ṣebí èyí tó ṣe ra àgbà tá a máa ṣe introduction nìyẹn.
Babe, everybody ló mọ̀ pọ́n náà lóye ọ̀dà náà. So kò sí bóyá máa ra táyà àbí tó máa ra nǹkan sínú mọ́tò ẹ̀ tí ò bá wà careful enough tó máa bàjẹ́ náà. So ọ̀nà ní problem wà lù yìí.
Oh, sorry for the stress there. Okay. Níbo ló wá dé gangan báyìí?
Mo ti dòònà orí Ìbàdàn express yẹn náà ni mo wà. Tí wọ́n máa fi drive within 5 minutes, ó yẹ kí n dé Maraji.
Ó ti ń wọ̀ Ìbàdàn nìyẹn. Ó dáa, màá dẹ̀ tún máa pè é, jẹ́ kémi náà parí nǹkan tí mò ń ṣe ń bí.
You know what, yeah? Bá ti dé Ìbàdàn, I'll call you. Hmm? Màá pè ẹ́ ṣùgbọ́n make sure kó take care ẹ̀. I don't want no stress from you, okay?
Yeah.
All right, darling. I love you. Organizer, èló lówó mi?
₦500 péré náà ni.
Ah, kí ló dé? Ṣe fẹ́ kọ gauge mọ́tò lásán ni, kò yẹ kó ju ₦200 lọ.
Ẹ lóòótọ́ ₦200 ní àkéjì táyà, ṣùgbọ́n sẹ́ mọ̀ yín pé ẹ̀yin ọ̀dà pé táyà ní ti gbé so kẹ́ ẹ bá yá mi lọ bẹ́ẹ̀ kẹ́ mọ́tò yá máa fún yín ní pírọ́blẹ́mù. Mo yá yọ ìṣó ni mo yá bá yín di dáadáa torí ìsànsán ni a máa sọ pé ìyá fọgàdásà orí express yìí pé iṣẹ́ ọ̀rẹ́ ẹ̀ẹ́dá èmi dẹ̀ fẹ́ kọ́ nìyẹn táàgì mi òjèṣà ní mèrè ẹ kẹ́ bá a ṣe dáadáa gan bẹ́ẹ̀ 1,000 lẹ́yìn kẹ́ fún mi kébì náà jẹ́ náà láre. 1,000 náà lè padà fún mi. Ayé ni a sùn o, ẹni jáàmù o, ẹni sọkú ọgbà kò yí.
Ẹ lọ́kọ mi.
Hello. Wrong number jàre, wrong number.
Ah, wrong number. Ah, ṣe àwọn nẹ́tíwọ́ọ̀kì yìí wọ́n ti bẹ̀rẹ̀ tí wọ́n nìyẹn.
Hello.
Ah ah. Ó dẹ̀ gbé fóònù fẹ́ tó ní fóònù àbí ta ló ń sọ̀rọ̀?
Mo ní wrong number ní, ah, kí ló ṣẹlẹ̀ gangan? I say na wrong number.
Wrong number báwo? Nọ́mbà ọkọ mi ni mo pè náà.
Ó dà kórè ọtí pé mo ní wrong number jọ.
Ah ah. Hello? Hello? Ah ah. Ó máa já mi dànù.
Ó yẹ kí ẹ tẹ pa, kí ẹ tẹ pa, kí ẹ tẹ kọ́kọ́ ju SIM card àrùn. Ṣé ti bá pa á sí, ṣó máa rí ibi pè mí sí? Ó yá, mo fẹ́ mọ ibi tó bá pè sí báyìí sí. Ṣó ń wá èmi ni ọkọ mi, ọkọ mi bí báwo? Ṣó ń ah.
Ẹ dúró.
The number you're calling is currently switched off or out of coverage. Please try again later.
Switched off. Ní fóònù tí mo pè ń sìn. Ẹ dúró, kí ló ń ṣẹlẹ̀?
Ah, fún yìí ọmọ ajé ńlá ni o. Ah ah, jẹ́ sáré dé Bódìjà. Olóṣì dẹ̀ ní Wálé, mo lè dé bẹ́ẹ̀ sí kó máa fi 70 bay 80 bay lọ mi. Ah, ọmọ mo sí fún gbogbo yẹn o, because fún ìbòye wà yìí Ó yẹ kí n kọ́lé inú fóònù yìí. Jẹ́ n pọmọ ìyá mi ẹ́mbáàsì. Ìbò jẹ́ ju 300 b 350 kó tẹ̀ ṣe sínú àkáǹtì mi. Ọlọ́run.
Àpá kí ni yankee.
Ah, wàá ṣeré bàbá báwo lè lọ.
Kí ló happen?
Mo gentle Ọlọ́run.
Mo rí ẹ lánàá, ọ̀nà ló fi dá mi lóhùn kó tí ń gara sí mi ni.
Ọlọ́run, mo busy gan ni, transaction kan wà mind mi ni.
Wàá ṣe, wàá ṣe.
Ah, ọmọ òtẹ kan rẹ̀ ló jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́ yìí, ṣé ń gbé súnmọ́ lè rọ ni. Pàdé mi á fà náà. Ah, pàdé mi ajé wà ńlẹ̀ Ọlọ́run. Ó gbọ́ Yorùbá. Ah, òtè lélẹ́yìí o.
Mo ṣe ń pè é nìyẹn, mo ń lo order number mi náà tún fi pè ó. Ẹ bọ̀ dúró, Yọ̀mádé, kí ni wọ́n rò pa lè ṣe báyìí, Yọ̀mádé?
Ẹ wò, kò yé mi rárá o. Mi lè tàn yín, kò yé mi rárá.
Kó má tẹ̀ jẹ́ ó pọ̀ rẹ̀ mi jù fóònù.
Mo jẹ́rìí ọkọ mi. Ká tiẹ̀ wá sọ pé nítòótọ́ ó sọ fóònù ni. Àmọ́ ó mọ nọ́mbà mi sórí. I'm very sure pé ó yẹ kó pè mí. Ká tiẹ̀ wáyàn gba fóònù lọ́wọ́ ẹ̀ fi pè mí. Àbí? Bọ̀ ẹ dúró náà o, ṣẹ́yìn ò mọ family house?
Ah, family house ṣá. Ìbàdàn náà ń pè bí o, ibi ò kì í ṣe Èkó o. Ó mọ̀ pé àwa tá a wà lẹ́kọ̀ọ́ à ń ṣèyàn, àbẹ́kọ̀ọ́ táwa wà ò dáa.
Mo kàn ń jẹ́ kó yé ẹ wípé Ìbàdàn tó wà yìí ó yàtọ̀ sí
Márùjọ jìnnà, kò sí peace lẹ́kọ̀ọ́ náà. Ẹ o mọ̀ pé àwa lóníjàgídíjàgan, àwa arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ. Èkó àkété ìlú ọgbọ́n, tó bá gbé lẹ́kọ̀ọ́ tó ò gbọ́n ò lè gbọ́n mọ́ láyé ẹ̀, ìlú gidi ni o. Yọ fún mi ní number two reason tó fi rò pé ìlú ẹ̀ dáa jù lómi lọ.
What I'm trying to say is, ṣé àwọn àǹfààní kan wà ní Ìbàdàn yìí tí ò sí lẹ́kọ̀ọ́? Àkọ́kọ́ ń bẹ̀ ní peace. Ìfọkànbalẹ̀ wà ní Ìbàdàn. Òótọ́ ni mo sọ fún yín o. Ṣé ní tówó yín ni àbí tó ń jẹ? Ikú yín tẹ̀ wà yẹn, gbogbo nǹkan ló wọ́n gógó bẹ́ẹ̀. Àbí ṣé mo parọ́?
Ó ti yé wa náà.
Àwa ní àgbẹ̀, a ní farmland Ìbàdàn. Ibi tí mo lọ gbọ́ ṣòrí space tó wà ní Ìbàdàn ó ń ṣe àǹfààní fáwọn ará Ìbàdàn. Ṣé ti tọ̀ àbí àwọn ilé tó máa ń kọ́ tó máa ń ní space? Ẹ wo bẹ ṣe ń kọ́lé nílẹ̀ Èkó náà.
Kò sọ́nà, kò sáyè. If I carry you go Ajah, my guy, you go love Lagos yo.
You see, guys, to be candid, ṣe rí Ìbàdàn is the best place to live in the whole Nigeria.
Nǹkan ẹyọ kan ni mo mọ̀ pé ní tó ju tiwa. Ọlọ́run, mo dẹ̀ máa sọ fún ẹ lẹ́nu, ó láìkì kó má mọ̀. Ìyẹn ò ju pé ní ọjọ́jọ́ Sátọ̀dé tẹ́yìn máa ń pè ní Sátidé. Àwọn bàbá àwọn àyàn àyàngalú gàngàngàngà gàngàngàngà wọ́n láìkì àríyá.
Àríyá. Ṣeré orí ẹ̀ sọ, but ó mọ̀ wípé major reason tó fa traffic fún ilé ṣe òkè party wà. Yeah, because you guys party too much.
Ká stop party gbẹ̀yìn ṣàríyá. Ṣe bó mọ̀ pé Èkó ní Ìwó Road wà?
Ẹ wo.
Àwọn nìkan náà ní traffic.
Guys, ẹ wo, ẹ ká fi ọ̀rọ̀ ṣe traffic sí traffic, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ẹ ayọ̀ bá mi, ṣe ìlú ẹ̀gbọ́n kan la wà ẹ̀? Mo rò pé tó bá dìrọ̀lẹ́ ká kú ṣe lọ sí family house yín náà.
Nice idea. Nice idea. Kí ló ká fi oṣù kìíní?
Ṣe bíbí náà bí ẹ sí.
Kí lẹ fẹ́ lọ sí?
A fẹ́ lọ mọ àwọn family ẹ̀ ni wọ́n dẹ̀ máa mọ àwọn tó ọ̀rẹ́ tó ń bá rìn.
Ẹ gbàgbé yẹn, tó bá yẹ kó torí yẹn, ẹ gbàgbé. I am not ready to take you to my family's house. Reason is, because number one, mi ò plan ẹ̀ mọ́. Tẹ̀lé lẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ ni wípé àwọn parents mi méjèèjì, ìyá mi àti bàbá mi, wọn sí àwọn kan, so kò sẹ́ni mo ẹ̀tẹ̀lé lọ bá mi.
Ó níbi ó ga ọ ọ̀rẹ́, àbí kí ló ní ẹ? Ok, má bínú. Ṣé o ní bí àǹtí Italy lọ rí bí àwọn kú àwọn àbúrò dádì, nephew ní cousins ní dáyọ, tàbí tó tẹ̀lé fi wá hàn pé ilé yín rèé, káwọn náà tẹ̀ fi mọ́ lé yín?
Kí ni problem wọ?
Ẹ o, àwa ò ṣe rí mọ́yán nìyẹn, kò kọ́ má rí wa mọ́ family ẹ̀ ṣe bí.
Àbí?
A ṣe fi yan gan.
Níbo ni wọ́n tún yọ̀rọ̀ lọ báyìí? Tí wọ́n tún yọ̀rọ̀ lọ.
Ẹ̀yin guys, nǹkan tí mò ń try láti sọ ni wípé èmi ò fẹ́ lọ sílé wa yẹn. Mi ò fẹ́ lọ sílé wa yẹn, mi ò fẹ́ kó wọn jù mọ́. Yes, torí ogún kékeré tí wọ́n rán manage mi ò lè kí ọ̀rọ̀ ojú wọn kó gbà lọ́wọ́. Èmi ò lọ.
Ojú tán ọ̀ràn mọ́ láti kékeré yẹn, wọ́n farabalẹ̀ dúró dè é kó ní irùngbọ̀n kan tó fẹ́ wá ranjú mọ́ ọ́n sìn.
Nǹkan tí kò yẹ mi. Kí ni? Sórí àwọn tí wọ́n wà pẹ̀lú mi láti kékeré láwọn family, wọ́n ti rí mi bí mo ṣe ń dùn nítorí ẹ̀. Ó lè má wá sí wọn ní mind tó ṣe kókó fún mi gbà. Ìgbà tí mo dàgbà yìí tó rí nǹkan tó lọ́run tó ṣe fún mi, inú lè bí wọn, wọ́n lè change mind wọn.
Àwọn wo ló rànjú mọ́ ẹ̀? Ṣe bíbí náà bí ẹ̀sìn? Ẹ tó bá fẹ́ pẹ́, wọ́n á ti pa ẹ́ láti kékeré.
Dànù tipẹ́tipẹ́.
Wọ́n wá dúró kó onírùngbọ̀n kan tó pa ẹ́.
Mind wọn lè change sí i. Wọ́n lè máa wo pé gbogbo ohun tí mò ń dà yìí kò dùn máwọn ọmọ.
Ayọ̀bá ni.
Ọmọ yẹn ó lè yọ jìgá lẹ́sẹ̀ mi.
Èmi mọ àwọn èèyàn gidi tó wá láti Ìbàdàn tó ń pa. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀? Ìgbà tá lára lára ọ̀rọ̀ òun, àwa la máa ṣẹ̀ máa sọ fún pé okó àìsùn okó àìwò. Ẹ ìgbà tó ẹni tó nílé, òun ló nílé ẹ̀, ó lóun ò fẹ́ lọ torí àjẹ́. Mélòó mélòó àwa ọ̀rẹ́ ẹ̀ lásán lásán. Àwa ò mọlé ẹ o.
Ẹ̀gbọ́n náà, ṣé tèmi ò ti bá mi báyìí?
Ẹ ní sùúrù. Ojú mi, èpè yẹn lèmi ò fẹ́ tí ẹ ò bá ẹ. Sùúrù ló máa lọ ní. At this point, wàá ní sùúrù gangan gidi gangan ni o. Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi máa fẹ́ ká fún ní 7 days.
Next week.
Nínú ọ̀sẹ̀ kan. Tó bá fi máa di next week, tí a bá rí, a máa report ní nearest police station. Calm down.
Odidi èèyàn láì ṣe ẹranko.
Àní kò farabalẹ̀, nǹkan kan ò lè ṣọ̀rẹ́ mi, farabalẹ̀. Ẹ́
Odidi ọ̀sẹ̀.
wàá ṣe sùúrù. Èmi mọ̀ pé by God's grace nǹkan kan ò lè ṣe é. Ọ̀rẹ́ mi smart ju gbogbo yẹn lọ. Ara ò kàn balẹ̀ ni. Ara ò balẹ̀ ni.
Well, sorry, boy yẹn ṣe wà nǹkan máa báyìí. Okay, so but we are trying our best to revive him fully. Okay, but basically, à ń wò for now, owó ní kọ́kọ́.
Well, doctor, ọ̀rọ̀ owó tí à ń sọ yìí, bí èló ni à ń sọ̀rọ̀ ẹ̀ yìí?
Thank you. We are looking at 450,000.
For what?
For the patient.
For kí ni? For kí ni?
450,000 naira. Yeah.
Anyway, kò sí problem. Àwa ti gbé débi, àti gbé débi nìyẹn. Ẹ̀yin lè máa wọ́n bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ̀ máa sọ fún government pé ok o, wọ́n gbé accident victim kan wá bí báyìí o, government, I need 450,000 láì ọwọ́ yín kí accident victim yẹn máa kó má bàa kú nǹkan kan bẹ́ẹ̀. So it's okay. Àwa ti ṣe tiwa bíi áńgẹ́lì Ọlọ́run, Ọlọ́run ti rán wa sí, adẹ̀ ti gbé débi nìyẹn, kíjọba náà máa ṣe yòókù.
Anyway, ìjọba kọ́ ló bá rán mi báyìí, okay? So àwa náà a ṣe máa sanwó fún àwọn òṣìṣẹ́ kákàkiri and all that. So you know what it is.
Ẹ dókítà, ṣe rí bí good Samaritan làwa ṣe jẹ́ sí.
Exactly.
Ọlọ́mọ àyẹ̀kárí kò ṣe dáadáa tá a bá help ẹ̀ ń gbà yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé kí nǹkan míì kò ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ ti ràn wá lọ́wọ́ nìyẹn. Ṣe rí owó yẹn ó pọ̀ lóòótọ́, but iye tẹ́rí ẹ bá máa bá wa yọ̀ ńbẹ̀, bá wa yọ̀ ńbẹ̀, we will give you so that you can start treatment.
Sweetheart.
No, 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 no.
Sweetheart, what are you driving at? It's like you are saying a máa san. Àwọn kan bá tó bá tó bá ti wá títa ni o máa san àbí a máa san?
A máa san náà ni, kí la fẹ́ ṣe? A máa sọ ní, sweetheart náà ṣe bẹ́ẹ̀ ní èèyàn la ẹ̀mí wọ́n máa bá wa dínú ẹ̀kún ìgbà tó ṣe pé bóyá wọ́n máa bá wa yàwọ́ náà rí i pé aṣọre ni now.
450,000 naira. Wọ́n dín, wọ́n dín o, wọ́n fi kún o, wọ́n yọ kúrò o. Ìjọba ló máa sanwó yẹn, kì í ṣe èmi àti ìwọ. What are you talking about?
Oh, my darling, come on.
Ó bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ah, ah, 450.
450 là ń sọ̀rọ̀ ẹ̀ yìí now, it's on the high side, he knows.
Ẹ wo, ọkọ mi máa fún yín 400.
Àwọn ta ni?
Madam, you are very good.
Yeah, we will start from there. Má worry, he
You are
Very good.
will give you.
what?
Yeah, very good. I like that, honestly. So, being a good Samaritan is fair enough.
Now, are you now saying that I am the bad one, she's the good one, abi? Anyway, Alanu Samaritan, that's all, that's all.
No, for him to survive this, wo ṣàgbọ̀kan ló forí gbálẹ̀.
He will survive, ó ti wà lọ́sítítù wọn tó bẹ́ẹ̀ kó má tọ́jú ẹ̀.
So tábí tẹ́bà rí 450 sí ẹ̀ ní
A ti fún ní first aid treatment tá a lè fún.
Ṣé hello, ó ti wà lọ́sítítù wọn jẹ́ ká
ọkọ mi, we have to give him money now. Àwọn náà máa a kò lè dédé fi sílẹ̀ nígbà tí.
Ó tún bẹ̀rẹ̀ o. Bá mi lè ta.
Kenny Yankee.
Sista, ṣebí queen náà mú kú lọ. Ẹlẹ́ni tí bá ti rí fóònù tó gbọ́ bẹ́lẹ̀ pé kí jẹ́ kẹ́ mọ̀ ó dẹ̀ Ọlọ́run ó ti wà ńlẹ̀ o, Ọlọ́run.
Ẹrù wo nìyẹn?
Ṣe rí fóònù tẹ́ ẹ̀ wò yìí, ẹrù tó jówó ẹ̀ lọ ni o. Pàdé mi kan ló lóun fẹ́ múlẹ̀ mú kọ pé jẹ́ sáré wá Ọlọ́run.
Ẹ náà ẹ gbọ́ṣẹ́ wò.
Okay. iPhone ó máa ní issue o.
Issue kẹ̀, à ẹ dá padà. Issue kẹ̀, ṣe bóyá wàyí tested and trusted ni o, gbà bẹ́ẹ̀ ajé.
Ó tún ti bẹ̀rẹ̀. Èló wá ló bá dé?
Ṣe iye tó bá dé ẹ̀wọ̀n gan ni ẹ tẹ̀ wá fún mi 500 b kí n ṣe kí ni kí n fi dilẹ̀ mu.
Ah ah, 500,000. Mo fẹ́ ra lẹ̀ ni.
Ah ah, ilẹ̀ bíi ti báwo? Ṣé nǹkan tẹ gbé dání, ajé ńlá lẹ gbé dání, ọlọ́run iPhone ẹrù tó jówó ẹ lọ, kò pọ̀ létí yín ni.
Wo nígbà mo sọ fún ẹ pé mo fẹ́ ra fóònù, mo sọ fún ẹ pé fóònù 30,000 mo fẹ́ ra, mi ní ju 30,000.
Ah, 30 b bíi ti báwo? Ṣé ẹ̀ wáìn mi ni? Ah, ṣé nǹkan tẹ gbé dání ni ẹrù tó jówó ẹ lọ 30 b? Ṣé ìtẹ́rí mi ṣé mi ju 30 b lọ ni? Ah, sista ẹ má gbé yẹn wá. Ah,
Mi ò ní ju 30,000. 30,000 mo ní.
30 b bíi ti báwo? N bá ti mọ kí n máa lọ sọ́dọ̀ ẹ̀ bá ti jẹ 30 b.
Bóyá kò tètè lọ bẹ́ẹ̀ bá zò gbà 30,000 mo ní.
Ẹ yà ẹ tẹ̀ fi kọ́kún kí tẹ̀ fi 30 b kẹ̀.
Ẹ̀ ṣé wàá gbàngbà yẹn mi ní ju 30,000.
Ó dá ẹ kó 30 b wá káyé fi ṣe weekend jàre. 30 b fóònù 300 b 30 b.
Ọ̀rọ̀ yìí le o, ó tojú sú mi pàápàá, àti pé orin wo la fẹ́ kọ sí gbẹ̀du yìí? Ẹ jọ, irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀du bí ó ṣe èròyà wá wò? Ṣáà sọ ni, ṣáà kì í máa sọ gbogbo kíní ìfún ẹ láti ilẹ̀. Nǹkan tá à ń sọ òun ló padà délẹ̀ yìí. Báwo ló ṣe máa máa déètì èèyàn tó ò ní mọ fámílì ẹ̀ kankan? Ah, ẹ̀yin méjì ẹ tún ṣe títí títí ẹ ṣe débi introduction, ó ò dẹ̀ mọ mọ̀lẹ́bí ẹ̀ kankan, ẹ jọ ibo náà ti ń ṣerú ẹ̀. Ah, Olúmídé gan tó jẹ́ pé èmi àti ẹ̀ṣẹ́ meet ni tí ò tí ju 2 months lọ, mo ti mọ dádì àti mọ́mì ẹ̀. Fọkọ ò mọ mọ̀lẹ́bí ẹ̀.
Ẹ ti ẹ ẹ̀yin ọ̀rẹ́ mi, mo ti gba tèmi pé mo jẹ̀bi. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ ṣáà bá mi wọ́kọ̀ mi, ẹ jọ̀ọ́.
Ẹni ò kí ń ṣọjọ́ ẹkún ẹ̀ torí a sọ fún ẹ títí o ò gbọ́ ni. Imagine ọkọ ẹ kúrò nílé after introduction yín. Ó kúrò nílé for over 2 weeks, ọmọ ibi tó wà. Ó wá dúró síbi òun sunkún. Gbogbo eléyìí tó ṣe rìhásà ni. Wo, má jẹ́ kí n tàn ẹ́, ṣé kìí ṣe pé àkúdàáyà lọkọ ẹ̀?
Ẹ̀hẹ́n.
Nítorí ẹni òṣọjọ́ ẹkún ẹ o, ó yẹ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ẹkún ni. Á better kó farabalẹ̀ because ẹkún tó ń sun rìhásà ló ṣe lójú tèmi.
Mo ti gbọ́, wọ́n ló ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, òun tún sọ tuntun sí.
Ah!
Ó ló possible kó jákú dáyà lọ́kọ ẹ, bóyá ó ti lọ bá ìyàwó ẹ̀ gangan níbi tó wà, kó gba kámú kó move on pẹ̀lú life.
Ìyá máa jẹ mí o. Tèmi máa bá mi o.
Ògbà tó ń tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́ bí onígbèsè nǹkan. Ṣé àsọ fún ẹ ti tẹ́lẹ̀ ni? Another thing náà tún gbé yọ ẹ́ sè. O ò mọ̀ pé bóyá máa rí rèé. O lọ bẹ́yàn ṣe introduction láì mọ mọ̀lẹ́bí ẹ̀ kankan. Ṣé o ti gbọ́? Wọ́n lákúdá ìyá rẹ̀ ó ti padà.
Ọ̀rẹ́ mi, fẹ́ kọ́ ọ̀rọ̀ yìí tí mo ti bá ẹ sọ látàárọ̀ kó tán síbẹ̀ ṣe yẹ.
Dúró wá, ọ̀rẹ́ ò yé mi. Ṣé o fẹ́ gba nǹkan mi nídìí ọ̀rọ̀ yìí ni? Ah, mo sọ fẹ́, mo ní mi ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ yìí mọ́. Tó kúrò lórí ẹ̀, bó sọ láti àárọ̀ di ọ̀la, báyìí máa ṣe nǹkan mi, mi lè yí padà.
Wẹ́ àwa máa sọ tiwa. Ọ̀rẹ́ Ayọ̀bá mi gan ta bá sọ̀rọ̀ tí ó gbọ́, ó ṣáà ti rí.
Kí ló ṣẹlẹ̀?
Òun ló dà wá tì yìí.
Ẹ Ayọ̀bámi, báwo lẹ́yìn Yorùbá ṣe máa ń ronú báyìí ná? Ayọ̀bámi nìyẹn, ó yàtọ̀ sí mi, ó yẹ ń sìn. Tí o bá máa fi mi wáyọ̀ bá mi láyé láyé láyé, ah wà ó yẹ máa fi mi wáyọ̀ bá mi.
Well, at the end of the day náà tí gbogbo ẹ bá ṣẹlẹ̀, àwọn àyíká máa gbé wá báyìí, àwọn ayanjú ẹ̀.
Pé ẹ jẹ́ kó sì dìgbà yẹn ná. Ṣo fẹ́ gbọ́? Kò sí nǹkan kan báyìí máa ṣe nǹkan mi, mi ì lè yí padà. Kò sí nǹkan kan tí ń bẹ̀rẹ̀ lè ṣe mọ́ láyé. Pípọ́ má tẹ̀ bá mi sọ ọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀ mọ́ mi.
Wá náà ẹ̀ ó máa gbọ́ ni.
Ah, gbọ́ kí ni?
Wàá gbọ́ ni o. No, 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 no. Sọ fún ẹ, ó máa gbọ́ ni. Bàbá sọ fún ẹ gbọ́.
Kenny Yankee.
Pàdé mi, báwo ló ń lọ?
Bí n pé ń ṣẹ́ mi o, bí n pé ń ṣẹ́ mi o, mo dẹ̀ mọ̀ pé èmi méjì lọ lọ́rọ̀ bí a kò bá sọ̀rọ̀ o. Èmi ò mọ kílé tí bí n pé ṣe báyìí náà, ó kàn fún mi láti last week. Àkílẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀.
Bímpé, jọ̀wọ́ má sọ fún mi pé òótọ́ nìkan tí pàdé mi sọ. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kenny Akim tẹ̀fẹ́ kó dá sọ̀rọ̀ tó wà lẹ̀, má dá sọ̀rọ̀ èmi àti embassy. Jọ tó ọlọ, má tẹ̀ dá sí rárá.
Bíi ti báwo, kí ló ṣẹlẹ̀?
A ṣe máa promise mi.
Promise.
Ah, promise mi á máa sọ ní dọ́là, kò ní ṣe, á dẹ̀ máa tàn mí, mi ò like ẹ̀.
Jọ̀ọ́ pàdé mi, kí ló promise ẹ?
Bí n pé èmi ò lè tàn ẹ́, so ti understand?
Má dá sí.
Kenny Yankee mọ̀ nípa ọ̀rọ̀ tá à ń sọ yìí. Fóònù tí mo sọ fún ẹ ńgbà yẹn ń pé kó bá mi get, jọ ṣàlàyé fún náà.
Bímpé, ah, ṣé o mọ̀ ọmọ ni? Ṣé iPhone ló wá sọ di airplane ni pé kíní? Lóòótọ́ náà pàdé mi já mi sí, ó ní kí n bá òun gbé iPhone wọlé pé ó ní ìdẹ. Mo dẹ̀ ní kó fọkàn balẹ̀ pé mo máa gbé jáde. But time yẹn, ìgbà time yẹn máa jáde, ọmọ time yẹn mo máa Brooklyn, mo ò dẹ̀ rí òun. Mo dẹ̀ ní láti ṣe kíni láti gbẹ́rù sápò. Mo ní láti ta fẹ́ lómi. Ó yẹ bẹ́ẹ̀ yẹn, kò fún ẹ lófo rárá, kò farabalẹ̀. Fọkàn balẹ̀, tó bá di next week, iPhone máa wọlé, òun ló kéré jù lájè. Ìwọ fọkànbalẹ̀. Ah, a máa gbá iPhone wálé fún ẹ.
O sure?
Àbí náà.
Farabalẹ̀.
Mo ti promise mi o.
Ó ti yẹ. Má ṣe pàdí mi o. Ó ti yẹ. Ṣebí iPhone ó kéré gan, má worry. Ìwọ sì mẹ́dọ̀. Ọlọ́run.
Bí pé iPhone ẹ máa jáde next week. Tó cheer up bóyá ń ṣe yìí, wọ́n náà mọ̀ pé tó bá ti ń bínú ojú ẹ̀ kì í fàyàn rárá. Ó máa gbá iPhone mi next week jàre.
Pàdí mi, kí ló wà nílẹ̀? Mi fẹ́, à ń fẹ́ bú nǹkan mu.
Kò sí wàhálà jẹ́kọ́.
That promise.
Ọlọ́run.
A ní kó gba.
Mi ò fẹ́ kó tàn mí o.
Ṣé òun dá ọ̀sìn pàdí mi ni?
No, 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 mi ò fẹ́ kó tàn mí. Tó bá tún try láti tàn mí.
Like, wait, hey, nísòro, like, ṣó ti tàn ẹ́ rí ni? This is iPhone. A máa get iPhone fún ẹ, farabalẹ̀.
Báwo báwo rí báwo.
Ah.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́, ṣé challenge ni mo wà yìí? Mo ti ẹ̀dá mo ah Ọlọ́run ṣe mo ti mọ̀nà. Ẹ mo ti ẹ̀ béèrè ọmọkùnrin kan ni. Ẹ jọ̀ọ́, Ayọ̀bámi ní orúkọ ẹ̀.
Tálẹ̀ ń wà?
Bẹ́ẹ̀. Ah, fọ́tò ẹ̀ tiẹ̀ wà nítòsí bí ẹ jọ̀ọ́.
Mi ò rí.
Ah, ẹ mo kú o. Ó tọ́. Ibo mo fẹ́ wá Ayọ̀bámi sí báyìí? Ayọ̀bámi. Ayọ̀bámi. Ah, wo ló. Ọkọ mi ò gbọ́dọ̀ sọnù. Ọkọ mi ò gbọ́dọ̀ sọ. Ah, yes sir. Ẹ ra sàn. Ẹ ra sàn. Ẹ jọ̀ọ́ sàn, wọ́n tẹ̀ sí ní challenge ni mo wà.
Challenge níbi challenge.
Ẹ jọ̀ọ́ tí ẹ béèrè ọmọkùnrin kan. Ayọ̀bámi ní orúkọ ẹ̀.
Mo mọ pàdí mi ní àjọ máa ń ka pépà ni.
Ẹ́ Ọlọ́run ṣé o.
Àjọ máa ń ka pépà ni. Ṣé kò dáràn ṣá?
Mo ti sọ pé ọkọ mi ò lè sọ.
Ṣé kò dáràn?
Ọmọ ọkọ mi ní kò dáràn, kò dáràn. Àti bí ọ̀sẹ̀ méjì mẹ́ta ló ti kúrò lé.
Ẹja máa lọlé, ẹja máa lọlé, ẹja máa lọlé.
Ẹ ti ẹ̀ wá ẹ tí mo fẹ́ jẹ́ ti ẹ̀ fi fọ́tò ẹ̀hàn yìí. Ah, ojú ò gbọ́dọ̀ tì mí. Mo ti lọ́kọ̀ mi ò lè, ojú máa ti àwọn ọ̀rẹ́ mi yẹn.
Ilé yóò kí n ṣayọ̀ bá mi o.
Ah,
Tèmi mọ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa lọ síbi challenge, ẹ ṣáà mọ First Bank. Tí lè pọ́ fèsì ẹ̀ yẹn.
bẹ́ẹ̀ni.
Wọ́n ń ta pépà wájú ẹ̀ báyìí, ibẹ̀ tẹ́ bá ti débẹ̀. Ẹ béèrè lọ́wọ́ bàbá tó wà mẹ́ta máa ń ka pépà lọ́dọ̀ ẹ̀, ó yẹ kó lè sọ.
Ibẹ̀ náà mo gbà wọlé. Ah, hey! Tí o máa gbọ́dọ̀ tì mí. Ọ̀tá máa gbọ́dọ̀ yọ mí. Ẹ bọ́dá, bọ́dá ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́, ìyàwó ẹ̀ fẹjọ́ sùn mí. Ó sọ fún mi pé ó ní boy kan tẹ̀yẹ́ tó involve nínú accident. Wípé ẹ gbé boy lọ sí hospital. Ìgbà tó dẹ̀ ti ń respond sí treatment, suddenly ó kàn back up ní pé ibi tó bá dé yẹn, ó ti tó. Wípé kí àwọn family ẹ̀ kan continue. And kí ló fà á?
No, that is the way I want it. No. For God's sake, ọ̀rẹ́, abáyàn ní ibi tó ti l'accident. A dẹ̀ fi pé ah, má jẹ́ ká fi sílẹ̀ kó má lọ gbábẹ́ lọ. And as ẹlẹ́ran ara, the only thing tí mo fi pé a lè ṣe at that moment ní ká gbé lọ sí hospital. Then Àkànní gbé lọ sí hospital lásán, a ní láti wọ hospital tó wà nítòsí. A dẹ̀ gbé, a béèrè hospital tó wà nítòsí, a dẹ̀ gbé lọ síbẹ̀. A gbé débẹ̀ nìyẹn, doctor náà sọ pé ó ti ń wà pa kinní kan, but ó máa need láti ná 450,000. Oh, good. Kò sí pé wọ́n máa gbé yàn dé hospital kí wọ́n máa náwó. Ẹ jọ, àwa ò mọ̀ rí àti gbé dé ibà ẹ̀ nìyẹn. Ask for the family or tell government victim kan wà lọ́dọ̀ ẹ̀, iye báyìí ló need. Of course, government has wọ́n á ṣe é na. I mean, what do we have government for? Bẹ́ẹ̀ dirọ́ Òun insist pé òun máa náwó lórí ẹ̀, òun máa ṣe kíní kan. Ó tún bá wọn sọ pé èló náà lè dín wa kíní kan. What rubbish is that? Tí mi ò dẹ̀ lọ́wọ́, tí mi ò lọ́wọ́ mbẹ̀, tí mi ò sọ pé let's go ahead, my dear. No, I didn't say that.
Àmọ́ pé àṣẹ tó bá pa ni. But ẹ ti start ìrànlọ́wọ́ yìí. Why tẹ́ ẹ ṣe yanjú ẹ̀? Okay, ó dẹ̀ back off yẹn, ìyàwó ẹ̀ sọ pé òun fẹ́ continue. Kò ṣáà ń ṣe owó ẹ ló fẹ́ fi continue. Owó tara ẹ ló fẹ́ fi continue now. Ó ṣe fi sílẹ̀ kó parí ìrànlọ́wọ́ ẹ̀. Bíbélì gan sọ pé ẹni tí ó bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ orí nìyẹn, ẹ dẹ̀ parí ẹ̀.
Ọ̀rẹ́ mi, I am the head of this family.
Ẹ mú bọ̀ ẹ. Mo mọ̀.
And that is the way I want it. She has to be submissive. She has to do my bidding. Bí mo ṣe fẹ́ ló yẹ kó bá mi fẹ́.
But mo fẹ́ kó mọ nǹkan kan. Kí ni ẹ? Àwọn obìnrin wa yìí, wọn kì í ṣe ẹrú. They are not slaves.
Yes, I know. But ìyẹn ò ní kó má gbọ́rọ̀ sí mi lẹ́nu now. I'm not saying she's a slave, but mi ìyẹn ò ní kó má gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ but jẹ́ kó ṣe.
Bros, this is my house. Bí n ṣe máa ṣe ilé mi ni mo ṣe ń ṣe yẹn. Alright? Bí wọn náà ṣe máa ṣe ilé ẹ̀ ló ṣe máa ṣe ilé ẹ̀. Tí n bá dá sí tí ò bá tẹ́ lọ́rùn, lé mi jáde. Oh, brother, mo ní nǹkan tí mo fẹ́ nìyẹn.
It's okay, it's okay.
Mo drink ẹ.
It's okay, it's okay.
Kí ló ṣe é? Níbo ló wà láti jọ́ rẹ̀? Mo ti ń wé ọkùnrin. Kí ló ṣe é?
Wípé Ọlọ́run mú ilé padà láyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan bọ̀.
Ìwọ ọkọ mi, má tiẹ̀ sọ anything mọ́. Ẹ́ rọra wá lọ sókè báyìí. Lẹ́yìn kò ṣáwà kí n tún ṣe oúnjẹ fún ẹ kó jẹ. Kódà favourite ẹ ló máa jẹ pàápàá. Ah! Ah! Láti jọ yìí, mo ṣe o.
Babe, stop! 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 Come on! Oh, gbọ́ràn.
My God!
Babe,
Ṣé o kò lè sáré jù mí lọ?
can I ask you something? Can I even do without you?
My God, likewise I can't do without you.
Because I'm not gonna lie, mo máa ń find it difficult láti dá ṣe nǹkan. I mean, mi ò lè ṣe nǹkan without you. You just have to be involved because tí o ò bá wà involved, ó máa ń dàbí ẹni wípé mi ò complete.
Ṣé lóòótọ́? Ṣé lóòótọ́, ọkọ mi?
Yes, babe.
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I love you.
I'm not gonna lie to you, the chemistry is too much. It's too much. I love you more than you do. It's my darling.
Ó ṣé, ọkọ mi.
Hey, baby. Hello. Good morning. Babe. Come on, babe, wake up. Ilẹ̀ ti mọ́ now. Dílẹ̀ jàre, mo ti bẹ́ẹ̀ prepare breakfast ẹ̀. Stand, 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 stand. Tètè wá lọ jẹ́ kó tó tutù.
Ayọ̀mídé ọkọ mi. Tí bá mi prepare breakfast mi. Call mommy.
Oh, babe, kí ló tún fẹ́ sọ now? What happened?
Ojoojúmọ́ ni màá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó fi ẹ́ ta mí lọ́rẹ. Tó dẹ̀ yé mi wípé ìwọ gan-an ni egun ìhà mi. Like seriously, ẹni tí kò bá sí ẹnu life mi, ayé mi máa dàbí kòròfo ni. Like you don't understand.
Babe, ṣorí ọ̀rọ̀ tó sọ yẹn mi ló yẹ kí n máa sọ. Because ní ayé òde ìsìn tá a wà yìí, kò sí obìnrin gidi mọ́. Bẹ́ẹ̀ni, ẹyọ kan tí èèyàn bá dẹ̀ rí gbámú tó jẹ́ gidi nínú ẹ̀, èèyàn gbọ́dọ̀ máa ṣe kẹ́ ẹ̀ ni. Because téèyàn bá rí nǹkan tó dáa, Ó ti di dandan fún yàn láti appreciate ẹ. You see, babe, obìnrin gidi ni ẹ, ọmọ tó dáa ni ẹ, ilé ìwé rẹ ló ti jáde. Ẹ wáyé tí mi ò ṣe ní wá tọ́jú ẹ, wáyé tí mi ò ṣe ní kẹ́ ẹ. Àdúrà ni mo gbà sọ́dọ̀ Elédùmarè kí ó túnbọ̀ jẹ́ kí ìfẹ́ wa kó máa dàgbà sí lójoojúmọ́, kó dẹ̀ máa fi kó tó yàwọ́ pa àwa méjèèjì. Hmm? Come on, darling. You're the best. Hmm? And you deserve more. Wá lójú oúnjẹ kí n tó.
Ah! Ẹ́ níbo ni mo fẹ́ wáyọ̀ bá mi sí báyìí tó Ọlọ́run? Ah! Àbí ibo ló wà wọlé sí gan-an báyìí? Ibo ló wà ó dẹ̀ pè mí sórí aago. Ah! Oko. Ẹ̀dùn níbo ló tiẹ̀ wọlé sí gan-an? Ah! Ó ti ń dọjọ́ mélòó báyìí sẹ́yìn. Ah! Ìwọ Ọlọ́run. Ah! Hey.
Madam, honestly, you're ṣọ̀wọ́n. Honestly, I'm very happy. Hmm? The way you have handled the boy situation, kudos. Yes.
Doctor, mo notice pé ìgbà tí the other doctor was attending to me and then the nurses that were around, mo rí wípé ó ti lose memory ẹ̀ from the way he was talking, like èmi fúnra mi mo ń béèrè kí lorúkọ ẹ, báwo ló ṣe rìn, kíní kan ló ṣe débí. He can't quite get a lot of things right or get it right rárá ni. So I'm thinking and I know, àbí tẹ́ bá fẹ́ sọ fún mi lókun, ó dà pé ọmọ yẹn ti lose memory ẹ̀.
Yeah, you can say that again. You are absolutely right. He lost it. Okay, so we have tried our best. So, but then, presently, 50-50 chance. Ló wà nílẹ̀. Okay. So, before you know it, he might regain back his memory.
Ah, that is not good for me, doctor. That's not good for me. Níbo ni ẹni tí ò ní memory mo fẹ́ mu lọ? Ẹ̀yin náà dẹ̀ mọ ọkọ mi tí ó lè bẹ̀rẹ̀ sí ní complain jẹ́. Ẹ ibi tèmi náà bá dé, bóyá the hospital should take it up from there. Káwọn náà gbìyànjú. Èmi tí ẹgbẹ́ ti wà òkè, ẹ jẹ́ kí mi fi sílẹ̀ sọ́dọ̀ yín. Mi ò ní fẹ́ mú lọlé kó tó lọ di wàhálà sí mi lọ́rùn lọ́dọ̀ bàbá ẹ̀.
You won't do that, okay? So, but màá release ẹ̀ fún yín torí pé ẹ̀yin lẹ mú wá síbí, okay? But I have an advice for you. Bóyá tẹ́ bá ti ń lọ, kẹ́ ẹ mú yà sí police station, kẹ́ ẹ report ẹ̀ because you never can tell nǹkan tó lè ṣẹlẹ̀, okay? So I think it's the best thing you could do, honestly.
Bọ́lá, ṣé o mọ̀ pé o ò lọ́rọ̀ gbọ́ rárá? Why? Despite all the warnings tí mo fún ẹ ń pa boy yẹn, o insist o ń lọ rí again. Mo ní àti gbé dé hospital àti ṣe ìwọ̀n tó yẹ ká ṣe. O ò ṣíwọ́. Mo ní kó má lọ síbẹ̀ mọ́. Irọ́ o, ajá ló ń gbó, òyìn ń lọ síbẹ̀. Ò ń ṣe gbogbo nǹkan tí mo ní kó má ṣe. Why? Please, why are you doing that?
Gboyega, what happened to you all of a sudden? No, because all of a sudden you just changed from the person that I used to know. I mean, why did you become this callous all of a sudden, you know, Okon become callous? I mean, what happened to you? Kí ló ṣẹlẹ̀ sí good mind dear?
Listen, listen. The point is, a ti ṣe tí Ọlọ́run rán wa láti ṣe. A ti yọ sí bí áńgẹ́lì, a dẹ̀ ti ṣe tí Ọlọ́run ní ká ṣe. A dẹ̀ ti gbé dé hospital ni. I told them ní hospital pé kọ́ sọ fún ìjọba 450,000 or whatever yẹn, kọ́ sọ fún government pé okay o, àwọn ní victim tí àwọn ọ̀dẹ̀ fẹ́ kó kú. And we did that and you insisted pé ẹ owó èló ni kí wọ́n ṣe lè dín wọn bẹ́ẹ̀ ṣe wọ́n sọ. Why are you doing that? Do you have any ulterior motive?
Ọkọ mi jọ sọ fún mi, kí ló ṣẹlẹ̀ ní time tá a rí ọmọ yẹn? Because it was like bí ìgbà tó yẹ kó wà lifeless when we saw him. And I said, "Let's go." Ìwọ náà ló ní pé no, we can't leave him like that. No, we have to help him. Àwa gbé ọmọ yẹn. Ọkọ mi, ó máa fọ́ kó fà á pọ̀ báyìí sẹ́yìn ni o.
Ó dẹ̀ gbé ọmọ yẹn pọ̀n hospital títí títí o drop ẹ̀ níbẹ̀. Jọ, what happened between the time that you saw him, that you have that so much pity for him, and that time you backed him, dẹ̀dẹ̀ fi dé hospital jẹjọ? Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn time yẹn? Kí ló ṣẹlẹ̀ gangan?
Torí pé private hospital yẹn ló wà nítòsí, àdẹ̀fẹ́ kí bọ̀ yẹn kú.
Nígbà tí wọ́n dẹ̀ mọ̀ pé ó lè san 450, kí ló dé tí ò ṣe yà ní LUTH, kò gbé lọ sí LUTH?
Tá a bá ṣe gbé débẹ̀ yẹn, ìsídà kan pé family ẹ̀ àbí kí ìjọba wa ti.
What is wrong with your conscience? Anyway, boy yẹn ó ti gbádùn báyìí. Nǹkan tí doctor dẹ̀ sọ ni wípé àwọn láti discharge ẹ̀ to me and all that. I need to bring him home. In fact, nígbà tí mo rí bọ̀bọ̀ yẹn, mi ò mọ̀ pé irú áńgẹ́lì bẹ́ẹ̀ yẹn gan là ń tọ́jú. You know, he is such a very fine young boy, very fine young boy. Ọmọ yẹn, ọmọ fine, good looking boy. Mo ní ọmọ tó dá báyìí la help àdẹ̀mọ̀ pé ọmọ tó dá tó báyìí ni. You need to see the boy.
All of a sudden he has become a fine boy.
Ah, well, how best is it for me to describe him when he's handsome? He's handsome. Mi ṣáà lè sọ pé ugly. I'm surprised to see that. I mean, he's such a very fine boy. Gbóyèga, kí ló ṣẹlẹ̀ sí ẹ? What happened to you?
Fine young boy.
Aṣẹ́wó ni ẹ.
What?
Aṣẹ́wó ni ẹ.
Èmi aṣẹ́wó?
That ugly boy with irùngbọ̀n tó dàbí àfa yẹn ló ń pè ní a fine boy. All of a sudden he is now a fine boy. He is ugly. He's like a goat, he goat.
Ṣé kí n pè ní ugly yóò pè mí láṣẹ́wó? Do you know you are calling your wife aṣẹ́wó? Ṣé ọmọ náà ló sọ ṣáṣá?
Nǹkan
Àlàáfíà fún yín olóyè.
Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Ẹ má bínú sá, ẹ káàsán sá. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ wọ, Ọlọ́run ló pè yín wá o, Ọlọ́run ló pè yín wá. Ẹ bá mi wọ́n ọ̀rẹ́ yín gidigidi gan ni. Torí mi ò lè wá ṣe oore tán kí wá dáràn sí díẹ̀. Ó jẹ́ lánú ẹ pè mí láṣẹ́wó. A wife of how many years? Nítorí pé mo tọ́jú ènìyàn tó jẹ́ pé wọ́n fúnra rẹ̀ lọ ní pé ká tọ́jú. Ṣé bí wọ́n lọ ní ká gbé?
Ẹ madam.
Ọ̀rẹ́ yín ó pè mí ní aṣẹ́wó.
Ẹ ń ṣaṣẹ́wó.
Kọ́ tiẹ̀ pé bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀ ṣọ́ṣọ́ gbẹnu ẹ̀ ní.
Ẹ yẹ.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ lánàá ọmọ ọlọ́mọ tó ní ká ẹ̀fọ́ ẹ̀ àwọn ẹ̀fọ́ ẹ̀ tán sí wọ́n ní kọ́ mọ́ máa bọ́lé torí pé mo sọ fún ẹ pé the boy has turned to a fine boy. Ó wá sọ yìí kó pè mí láṣẹ́wó, yú nǹkan mi aṣẹ́wó.
Ọmọ onírúgbọ̀n tó dàbí àfa yẹn.
Ìyẹn ló ń describe bẹ́ẹ̀.
Ọmọ tó dàbí àfa jáde-jáde yẹn.
So níbo ni kí n lọ sí tí kì í fọwọ́ ẹ̀ sí? Má worry, I will leave this house for you. Mo lè bá àwọn kò lè jù bẹ́ẹ̀ yẹn lọ. Yes, I will leave.
Ó fẹ́ lọ, ó fẹ́ lọ bá.
Madam, ẹ̀ ní ṣe yẹn o.
Ó fẹ́ lọ bá.
Ṣẹ́gbọ́n, ẹ̀ ní ṣe yẹn o.
I will leave this house.
Ẹ jẹ́ ó lọ bá. Ajẹ́ mo mọ plan ẹ, ó fẹ́ lọ bá ni. Aṣẹ́wó ni ẹ, mo tún sọ, aṣẹ́wó ni ẹ, bọ́ yẹn ló lọ bá, lọ bá, bọ́ yẹn ló lọ bá o.
Ẹ kì í ṣe aṣẹ́wó, kò ń ṣe aṣẹ́wó.
Tó lọ sókè, ó ti di aṣẹ́wó, Bọ́lá tó wọ́n ti change, ó ti di aṣẹ́wó.
Kì í ṣe aṣẹ́wó, my friend, ìwọ ni kò ṣèkà rẹ̀.
Kí ló mo la ṣe ìwọ ń bá gbé ni, èmi ni mo ń bá gbé, mo ti mọ̀ pé ó ti change.
Ṣé èsì ló fẹ́ máa jowú ni? Ìyàwó tó ti fẹ́ lá ọdún kèlò lélẹ̀.
Ó dà bọ́ọ̀ tó lóun fẹ́ jáde, tí ó bá jẹ́ pé ó fẹ́ lọ bá bọ́ yẹn, and that boy is handsome, that boy is cute.
Ṣé wò handsome ni?
Ṣé mi?
You are handsome man.
Mi mọ if you say so, bẹ́ẹ̀ ló máa gbé bọ́ yẹn wọ̀ ló like bọ́ yẹn.
Bouncing baby boy ìwọ náà. Ah, ṣé ò dẹrẹ lójú ni?
Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Tó bá fi ìgbé àbíyá nǹkan kan ń ṣẹlẹ̀ sí ẹ pé àkíní yẹn ó terrible, tó bá tún gbọ́ tẹ̀lómì báyìí, ọmọ ìwọ gan máa lanú lẹ̀. Ó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Bọ̀bọ́ yẹn ti rìnrìn bó ṣe fẹ́ rìnrìn yẹn ni. You have to move on with your life. Okay? Gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin ẹ̀ méjèèjì. Ìwọ̀nba nǹkan tọ́lọ́run ní pé ó máa ṣe nínú ìgbésí ayé ẹ̀, ó ti ṣe. So just forget about him and move on with your life.
Àti pé ganan, tẹ́ṣin bá dání báyìí, níṣẹ́ là ń tún gùn. After all, bọ̀bọ̀ tó gbọ́kànlé tó bá 5 months tó ti fi ẹ́ sílẹ̀, tó ti lọ, tá àti ẹ̀gbọ́n anything tó ti rìn lọ. Wo, máa advise ẹ pé kó o erase everything tó bá jẹ́ ti memory ẹ̀ kúrò lọ́kàn ẹ̀. You need to move on.
Kí lẹ wá ń try láti bá mi sọ̀rọ̀?
Wo, nǹkan tá à ń bẹ sọ ni pé wá ọkùnrin míì tí wàá fẹ́. Tó bá dẹ̀ fẹ́ fẹ́ ọkùnrin kankan, make sure pé o mọ gbogbo family from A to Z.
Láíláí, mo ìwà sure pé ọkọ mi ń padà bọ̀. Ká tiẹ̀ dẹ̀ wá ní tòótọ́ o kò padà wá mọ́. Rather than getting married to another man, I would rather remain single.
Ah. Irú àsí ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? You rather remain single. Fún kíni? Ṣé bẹ́ẹ̀ ni ìfẹ́ Ayọ̀bámi bẹ́ẹ̀ ló ṣe ń sin ẹni wí tó ni? Èèyàn tó ti rìnrìn àrè lọ, tó ti rìnnù lọ, táàrí mọ́, tó mọ whereabout ẹ̀, tí ò sẹ́ni tó lè sọ fún ẹ pàtó ibi tó wà àbí ìgbà tó máa tún padà wá gan. Ó wá sọ wípé ìwọ máa remain single. For what?
Well, my darling, you are old enough to decide on your own. Ṣọ ilé ìtawà ń ṣe ìyá kan advice ẹ ni. A ní ká pity life ẹ ni. Ṣó fẹ́ gbọ́? Nǹkan tó bá ti wù ẹ́ ni kó fi life ẹ ṣe. Àwa la ráyè tá à ń tojọ́.
Tó ń ṣe ṣé o pè wá sí mi?
Wọ́n ọ̀rẹ́ tí ó ṣe rí gbàgbé gbogbo eléyìí tó ń sọ yìí. Àṣé ọ̀rọ̀ ni nǹkan tó ń sọ kò possible, kò make sense. Nǹkan decision yìí kò make sense now. Báwo ló ṣe máa sọ pé òun ò lè lọ́kọ mọ́? Ṣó fẹ́ ba ayé ara ẹ̀ jẹ́ ni? At what age? Lọ́ọ̀ ṣe ní lọ́kọ mọ́ láyé ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹni tó ti kú ti kú. Àwọn tá a kù nílé ayé nìkan mo bá yẹ fẹ́ tọ́jú ara wa náà. Bàbá yìí ti kú, ó ti bá tiẹ̀ lọ. Kí ló ṣe é?
Sure, let me tell you something. These days, because anybody don't advise èèyàn mọ́. Reason of you need the sense is common, then make use of it. You better make use of your sense. Sure, tó bá kọ̀ tó lóògbọ́ tiwa, àwọn ò ní dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, a lè máa yẹra fún ẹ.
Ah ah. Ṣó lè tó tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o.
Ó dà wo, kò sí wàhálà. Tí ìwọ bá ti pinnu lọ́kàn ẹ pé wo ò ní marry mọ́ for life, èmi ti pinnu láti marry fúnra mi báyìí. Jọ̀ọ́ torí Ọlọ́run, wedding mi àti Olúmídé, ṣé wàá ṣáà lè wá?
Àwa máa wá, a máa wá, ìjọ máa
O tún ní attend wedding àwọn ọ̀rẹ́ ẹ. Ó ti ó wá ṣe fún ẹ.
Àwa tiẹ̀ máa wá, ìjọ máa kú.
Ṣé Ayọ̀bámi lorúkọ mi ni àbí bàbá yẹn?
Ṣé bí wọ́n ló sọ fún mi pé Ayọ̀bámi ló ń jẹ́? Ẹ ok, ẹ mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, so báwo wà ní? Ṣé o ti wá rántí ibi tí mo ti pàdé ẹ̀? O rántí ibi tó ń lọ, o rántí ibi tó ń bọ̀? Can you remember anything at all?
Ibi tí mo lọ, ibi tí mo ti ń bọ̀.
Yes now.
What's going on why? This is my home. This is where I live all my life. Ibi ni mò ń gbé.
Ibi?
Yeah.
Ilé ibi báyìí mo ń sọ o. Àní ibi tí mo ti pàdé ẹ̀ nígbà tá a pàdé.
Yeah, I live here.
In your house.
This is my home. This is my house. This is where I live. Ibi báyìí mò ń gbé now.
Alright, kò burú. Yes, it's your house actually. Ṣé kí n lọ bẹ́ẹ̀ serve rice? Mo tẹ̀ tún bẹ́ẹ̀ ṣe turkey, mo tún bẹ́ẹ̀ fry turkey sí. Tó lè máa fi yẹn panu.
Ìgbà wo mo sọ pé mo fẹ́ jẹ rice?
Ah, ṣé bí ngbà tó lébi ń pa ebi ń pa oní kí sáré lọ bẹ́ẹ̀ sí something quick. Mo dẹ̀ wò pé kí sáré bẹ́ẹ̀ boil rice, mo dẹ̀ ti sè. And I have a very beautiful, delicious stew you like with it. Mo tún wá fry turkey apart from the meat tó wà níbẹ̀.
Iyán ni mo fẹ́ jẹ.
Are you kidding right now?
You.
Ta ló máa bẹ́ẹ̀ gún?
You, of course.
Èmi ni máa gúnyán?
Of course, yes. You've been doing it before now. Come on, darling, please.
O ti ń ṣì mí mú o.
Baby, please, no, please. Come on. Come on. I'll pay you back, okay?
Ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín àti mummy.
Dad, ẹ̀ là ń bè látàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún báwa láyà àti mọ́mì fún wa. Daddy, please.
Kí ni mọ́mì sọ fún ẹ̀yin pé mo ṣe fóun tàbí pé òun ṣe fún mi?
Actually, mummy ò sọ anything fún wa, but àwa náà rí bó ṣe ń lọ ló ṣe láṣẹ ní ká béèrè lọ́wọ́ yín.
Your mother has changed. She has become a very, very stubborn wife in my house. Wọ́n dẹ̀ ní ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀ kan náà, wọn lè tú ọkọ̀ kan náà. Two captains cannot steer a ship. Kò possible. Ọ̀rọ̀ tèmi kò ká kò fẹsẹ̀ múlẹ̀ létí ẹ̀. Mi ò láṣẹ lẹ́nu mọ́ lójú ẹ̀. So, ó dẹ̀ prefer pé ìta ló ti ní freedom, ó dẹ̀ kó jáde fúnra rẹ̀. Ó kó lọ bá ọkùnrin. Ṣé fẹ́ gbọ́? Aṣẹ́wó nìyá yìí. Your mother is a harlot, a prostitute. Any bad name tó bá lè fún ẹni tó bá ṣe ṣìnà, ìyá yín ni. Ó kó jáde lọ bá ọkùnrin míì torí ṣìnà tó fẹ́ ṣe ni. Ẹ jọ̀ọ́, bo ni mo ti jẹ̀bi bẹ́ẹ̀?
But Dad, I thought you were the one that sent her out.
No, I didn't send her out. Ó park jáde lọ bọ́kùnrin ni. Torí ṣìnà yẹn náà ni. Tóbi bá ti fẹ́ ṣe ṣìnà, tó bá di pé àwọn ò lè máa ṣe lábẹ́ òrùlé ọkọ àwọn, wọ́n á dẹ̀ jáde lọ bọ́kùnrin ta, wọ́n á lọ, wọ́n possible kan máa bá gbé gan. Ibẹ̀ ló wà. Tẹ́ bá fẹ́ rí ẹ pé aṣọ ibi tó ń wà, ọ̀dọ̀ ọkùnrin ló ń gbé.
Ìjọ ni mọ́mí bẹ̀rẹ̀ gbogbo wa pálapàla yẹn.
Ẹjọ́ tó decide pé òun máa ṣaṣẹ́wó náà ni, ọjọ́ yẹn náà.
Dad, mo fẹ́ aṣọ yín pé èmi àti àbúrò mi, ibikíbi tí mọ́mí bá wà, a máa wá wọn lọ.
Yes.
Because my mommy love me and my sister so much. Kọ́tà bá dẹ̀ bá wọn sọ, wọ́n máa gbọ́ sí wa lẹ́nu. Tó bá dẹ̀ ti padà sílé, Dad, fẹ́ kẹ́ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, kẹ́ dáríjì wọn.
Bẹ́ẹ̀ni.
Orí mi, ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi kò ní jẹ́ kí n gba ìyá yín padà sínú ilé yìí. Nínú ilé tiwa, níbi tí wọ́n ti bí èmi nínú ilé tiwa, tóbìnrin bá ti kó jáde, kò pọ̀ kò padà wọnú ilé yẹn mọ́. Fábàdà! Ah! Nílé láwòrè, no.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
My word is law.
Daddy, please.
Daddy, please, Daddy, please, Daddy, please.
Daddy, ẹ jọ̀ọ́ now.
Glamont rè o tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lélẹ́yìí o, ẹ tí ì rí nǹkan kan o. Wo tó bá máa dánwó alẹ́ báyìí sìn tó ń ṣí club wọn. In fact, ẹ̀fọ́ yàrá gan lásán tó bá wọ àwọn yàrá wọn. Gbogbo ẹ̀tẹ́yìn sọ pé ẹ̀ ń lọ ilé kíní kan yẹn kò sí ibi tí wọ́n máa wájọ́ tí a máa lọ weekend lè ṣe ti gbọ́. Ẹ tún pa àwọn ọ̀rẹ́ yín kẹ́ máa control àwọn kẹ́ ṣẹ́ àwọn wọlé.
So Clement tí mo máa ń gbọ́ ìròyìn ẹ̀ lílé, ó ju bó ṣe ń rò lọ. Like mad. Ẹ wò wọ́n kú. Èmi ò ní tèmi ò tẹ́ bá lè gbà mí láàyè kí n lo one month níbí báyìí, inú mi máa dùn gan. Àbí babe, kí ló rí mo sọ?
Wọ́n á
Ṣé tí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? A máa ní láti lọ kó àwọn ọ̀rẹ́ wa wá. For sure.
onídìgbẹ́ nǹkó ẹ pè wọ́n
Tá a máa wá swim, a máa jayé.
ṣẹ́jà lẹ́yìn ni ẹ kéré.
Ah, kò sí problem yẹn kéré. Àti last week lèmi ti wà ń bíbá ẹ̀. Mo dẹ̀ ṣì ń gbà lọ ní bíbá ẹ̀ wà òkè gan. Kò sí gbogbo ayé tẹ́ bá fẹ́ jẹ, kò sí gbogbo eré tẹ́ fẹ́ ṣe. Ẹ máa ṣe bó ṣe wù yín.
Wo babe.
Pẹ̀lẹ́ díà. O dẹ̀ tí ìrojú tó mọ̀ bíbá iná látàrọ̀.
Just see you.
Okay, look at that side. Àwọn guys yẹn gbogbo ìgbà náà máa ń wá bíbá. Are you sure you don't know them?
I don't know them. Kí ni mo fẹ́ wá ṣe bíbá? I don't go out now. Èmi ò ń jáde, kí ni mo wá kiri?
Àwọn tó wà bẹ́ẹ̀ yẹn kọ́.
Nobody.
Ó yẹ kó lè réyàn kan tó tiẹ̀ máa look familiar, tó máa mọ̀. Ah, ọpẹ́ o. Anything familiar?
Wọ́n ní òun ṣàlàyé fún wọn tí ẹ wọ́n bá yẹn bíbí ṣẹlẹ̀ máa ń.
Ṣé wàá kì í ṣá? Ẹ ṣáà rí.
Àgbẹ̀ni
Are you mad?
kí ló ṣẹlẹ̀ báyìí?
Uncle, kí ló ṣe yín? Ṣé lè gùn sójú ni?
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Rubbish ele. Ṣé ẹ rí náà? Ẹ rí pé ìyàwó oníyàwó lẹ̀ ń fọwọ́ kàn ni. Do I know you?
Ṣé o fi ó dàgbò rí ẹ orí òpè ṣá?
Ẹ máa bọ̀bọ̀ ìṣá.
Why tó fi ibo ló ti wá tó lókun lọ́rùn?
Ṣé ọmọ rí ni?
I wonder bí ó lè gùn sójú.
Ah, ó gbé ṣúgà mọ́ mi wá bíbá ẹ̀, ó tún wá ń ṣe yamayama. Ó tún wá ń bọ́mọ lọ́mọ tí ò kàn tí ò mọ̀ rí from nowhere. Ó kàn já wá, ó pọ̀ fún ẹ o.
Ṣé ó tiẹ̀ lè gùn sójú ni? Ṣé kò dá girlfriend ẹ̀ mọ̀ ni? For what reason?
Ẹ ọ̀nkú, ẹ jẹ́ ká béèrè dáadáa mọ̀ pé àwọn obìnrin gbà mí, ṣé òṣèpọ̀ òun deny kò mọ̀ ṣá?
Oh, really? So èmi máa pretend.
No, because I need somebody that knows him. Mo èmi gan wẹ́ni tó mọ̀.
Ọ̀rọ̀ yín ti yé mi.
No, so it's okay, it's okay.
Irú kan lẹ́yìn méjèèjì.
Madam, ọláyin ló jẹ o. Tí ó bá yẹ pé ọláyin ètò ìwé ẹyẹ tí ó rò mọ́ lára pé kí fọ́kùn wọlé lórí. Ó ti fẹ́ di mọ́, ó ti já wèrè yìí.
Ó ṣì lọ.
Já lọ, ó lóun ò mọ̀ ẹ́ rí.
Ó ti já wèrè yìí. Ẹ mú kókó sí lọ.
Báwo lè ṣe ṣe báyìí?
Ọkọ̀ yẹn kò gbọmọ wa, ọkọ̀ wa ò gbọmọ wọn lè fẹ́ máa gbọmọ lọ.
Mọ́mí, ẹ wọ, ẹ jẹ́ ká bá yín sòótọ́ ọ̀rọ̀. Kó tẹ́ ṣe òbójú mu náà. Bọ́ọ̀lù ṣe máa kó gbọ́ ẹrù yín kó lọ́dọ̀ dádì. Ẹ wá kó wá sí ibà yẹn gbé pẹ̀lú ọkùnrin mi. Kò sáńdì bẹ́ẹ̀ náà.
So nǹkan tí bàbá ẹ̀yin méjèèjì sọ fún yín, òun lẹ̀mí gùn lé lórí, lẹ́gùn lé lórí, lẹ wá fi ń bè mí bíbà, lẹ mọ̀ bó ṣe yẹ kẹ́ ṣàlàyé ara yín. Eh? So you think your father is right, isn't it? Okay, èyí tí ò yé yín, màá fi yé yín lénìí. Toró dàbí pé èyí tí ò yé yín yẹn ó pọ̀ ju èyí tó yé yín lọ. Ọmọkùnrin tá à ń sọ yìí, ṣé mọ̀ pé mi àti bàbá yín la jọ pàdé ẹ̀ ṣá? Èmi àti bàbá yín la jọ pàdé ẹ̀. Ńgbà tá a dẹ̀ pàdé ẹ̀, ọmọ yẹn need help.
Mo dẹ̀ sọ fún pé let's help this boy. At least ẹni tẹ́yàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ̀, wọ́n ní tọ́jú ẹ̀. Nígbà tó lọ́hún dẹ̀ ti jẹ́ ká jẹ́ pé àwọn la máa jẹ́ sábàbí ẹni tó máa rí láti fi lè ràn lọ́wọ́. Mo dẹ̀ ní okay, let's help this boy. And your father said no. Ó dẹ̀ kọ̀ jálẹ̀, ó yarí nígbà tó wá rí wípé mò ń tọ́jú boy yẹn, mi ò fi sílẹ̀ and all of that. The next thing, bàbá yín pè mí láṣẹ́wó. Is he kidding?
Ẹ̀bọ̀n mummy, a sọ pé bóyá ẹ help o àbẹ́ ẹ help àbí nǹkan tẹ́ ṣe kò dáa. But nǹkan tẹ́mi kàn fẹ́ kẹ́ ẹ understand ni pé kò make sense bẹ́ẹ̀ ṣe wá dáwà mi báyìí pẹ̀lú bọ̀bọ̀ yẹn náà. Kò make sense. Báwo lẹ ṣe máa fi ilé ọkọ yín sílẹ̀? Mummy, ẹ jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ yín. Ẹ jọ, eré kí lajá ń bẹ́kùn ṣe? Ẹ ṣe fẹ́ ká máa feel pé bóyá nǹkan tí daddy sọ ó right ni? Báwo lẹ ṣe máa dáwà mi báyìí pẹ̀lú ọkùnrin mi?
Really? Ẹ jọ, kí lẹ̀ insinuate yẹn náà? Wípé nǹkan tí bàbá yín sọ yẹn, ó ń jọ wípé mò ń ṣe nìyẹn, isn't it?
Mummy, don't get me wrong. Nǹkan tí mo fẹ́ kẹ́ understand kan nìyí. Mo kò fẹ́ kẹ́ mọ̀ pé kò proper. Báwo lẹ ṣe máa dáhùn bíbá pẹ̀lú ọkùnrin tẹ́ claim láti sọ pé ẹ kàn help lásán ni? Báwo lẹ ṣe máa dáhùn bíbá pẹ̀lú ẹ? Kí lẹ fẹ́ kí daddy máa feel?
Mọ́mì, ó jọ bẹ́ẹ̀ o.
Ó jọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
You must be mad. Ah, orí yín ò pé mọ́ ni. What is wrong with your head? Ah, ṣé ẹ̀yàn máa ń bíyàn kó má mọ̀yàn ni? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí látànà kó tó dé ní. Èmi ìyá yín tẹ mọ̀. Àbí ṣé ẹ wọ́n ti sọ fún yín pé mi kọ́ ni mo bí yín, ìyá mi wà mí fẹ́, ohun ìyá mi wà bòmí fún yín, fẹ́yìn méjèèjì. Lẹ́fi wá dúró síwájú mi lẹ́ ń sọ̀rọ̀ bí idiot, bí fools. After I sent you to school, you people don't have any senses. Ẹ́ bàbá yín wá sọ̀rọ̀, ẹ wá gùn léyìn débi báyìí, ẹ wá fi ń sọ̀rọ̀ sí mi. Kí ló ṣe láti mí? Ṣé bàbá bíbí ìjọ létí bàbá ńlá bàbá yín gbà fún mi ni? Yes. Ẹ̀yin idiot. Ṣé ní tẹ bá pẹ́ bóyá kí wá get out of my house right now ni o.
Mommy.
Ìta ni mo sọ yẹn o.
Mọ́mì, ẹ̀ ń lé wa jáde.
Tẹ bá pẹ́.
Ṣé torí ìnà lẹ́tí tí ẹ̀ lẹ́ fi lé wa jáde?
Will you get out of my
Tiwa, jẹ́ ká máa lọ.
Mommy, like seriously?
house? Ibi bá ìjọ lè bàbá yín, orí yín ò pé yìí méjèèjì.
Like seriously?
Ẹ̀yin ọmọ àlè játijàti, àwọn ọmọ lásán, orí yín ò pé dànù. Wọ́n bá bí ire káwá síbà káwá gbowó ṣìkọ̀ lọ́wọ́ mi. Bàbá yín fẹ́ ṣe fún yín ná. Àwọn idiot.
Ṣòrí máa ń parọ́ fún ẹ, ó ti sú mi gan-an. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ báyìí mọ́.
Ó mean pé bó ṣe rí lélẹ̀. Ṣé kò sí àgbàlagbà kankan within the family tẹ́tẹ̀ lè sọ situation of things fún tó lè come into the matter kó tẹ̀ bá wọn settle ẹ̀ amicably? Because tó bá ṣe bẹ́lẹ̀ yìí bá lọ, kò ní nice rárá rárá ni.
Kò ságbàlagbà kankan tá a lè fọ̀rọ̀ yìí lọ. Ṣòro ọ̀rẹ́ daddy gangan tó close mọ́ daddy, ó bá daddy sọ̀rọ̀, wọn ò gbọ́ sí daddy gan lẹ́nu.
Ṣé ó lè tó yẹn ni?
Ṣòro ayé mọ́mì gangan gan, àwọn gan ló ń wọ́ọ̀sì máta yìí. Ìjọ́ tí màtà àbúrò mi ta lọ bá wọn lé, tó bá rí bí mọ́mì sì ṣe sọ̀rọ̀ sí wa, mo lè imagine tó bá wà ń bẹ̀. Wọ́n á pa àwọn kan lọ bí wa ni, wọ́n ti lé wa jáde. Ṣòwádìí kan tó wá ń bá fún mi gangan, bá ṣe máa padà sí school, one that a dẹ̀ máa ní ìdáhùn kọ̀ọ̀kan tá a fẹ́ ṣe náà ní school náà, kò sí kan tá a fẹ́ ṣe.
Tí mi bá ní tàn ẹ̀, with the look of things, mumsy need to take decision. Wọ́n ti wà determined because kábíyamọ tó lè ṣe irú nǹkan báyẹn fọ́mọ ẹ̀, ah, no, no, no. Wọ́n ti seal up mind wọn. Well, I will just advise pé kájọ máa pray kí things kó padà bọ̀ sípò. Concerning tọ̀rọ̀ school, well, let's see what we can do ká tó resume padà fún next semester. Nǹkan tí má lè ṣe, any little thing tí má lè gather up, a máa jọ fi maintain for the meantime.
Omi o ṣe o ṣe.
Yes.
Parí ẹ̀ ló ṣe yẹ sí.
Àjọ wò àmì mo máa ṣáájú ẹ̀ báyìí.
Ti dá sí sọ̀hún náà. Àwọn double six máa dá. Alùpà màálù ẹ̀ bí ìgbà jẹ ni.
Ọgbọ́n tí mo fi ń jóbìnrin sì máa fi hàn.
Àtẹ̀kọ́ náà ò kú rí six dà.
Díẹ̀ ló dé kù.
Àtẹ̀kọ́ ò rí six ọ̀hún dá o.
Èmi máa win ẹsẹ̀.
Okay. Ìṣàsì.
Ẹ̀ wá rí.
Ah! Odo.
My dear, ó ti jí. Báwo ni? Sweetheart, what is the matter? What happened?
What is going on here? What am I doing here?
Ah, you are with me now. Àjọ wa ń bíbá ayé, àjọ sùn, àjọ jí ni.
Hmm?
In fact, you are the reason why I'm here.
Where's Yomade?
Yomade? Ta ni Yomade?
My fiancé.
Oh, you have a fiancé?
Yes.
Eh. So, o ti rántí nǹkan nìyẹn. So, kí ló tún rántí lẹ́yìn Yomade?
Rántí wípé mo fẹ́ wọ Ìbàdàn ni mo ní accident. Nǹkan tí mo rí mọ́ ni.
Lóòótọ́ ló ní accident, but ṣé bó ṣe wà yín sìn, ó túmọ̀ sí pé o ti rántí ilé yín ibi tó ti wá?
Number 3 Kasali Street ni mo gbé ní Lekki.
O rántí ilé tó ti wá?
Yes.
Ah, ó dẹ̀ lè mú mi débẹ̀?
Of course.
Ah, in that case, kò ní.
Ayọ̀bámi, àbí kí ló ń sọ lẹ́nu?
You know her. Okay, ṣé ẹni tí ò ń sọ̀rọ̀ ẹ̀ lélẹ̀?
That's my fiancé. Yes. Ìyàwó àfẹ́sọ́nà mi lélẹ́yìí.
Jọ ìyá mi, sórí ebe mi ṣe wà yìí. Ìdí pàtàkì tí mo ti débi ni wípé mo fẹ́ mọ̀ wípé lóòótọ́ ló mẹni tó pè ní Ayọ̀mádé. Ìyẹn ìkíní. Mo tún wá fẹ́ mọ̀ wípé Ayọ̀mádé yẹn o, ó tún mọ òun fúnra rẹ̀, torí láti ìgbà tó ti ní accident tó wà lọ́dọ̀ mi, èmi lèmi ń ṣètọ́jú ẹ̀, èmi ni mo tọ́jú ẹ̀ títí tó fi wà okay. In fact, at a point ó lose memory ẹ̀, ó tún regain ẹ̀ padà, ló fi wá rántí wípé òun ní fiancé kan níbì kan. Òun lèmi fi tẹ̀lé débi báyìí kí n lè rí wípé kè tí má ti rẹ́ni tọ́jú ọmọ ra wọn o, ó túmọ̀ sí pé ọmọ eléyàn ni tèmi lè drop ẹ̀ kí n máa lọ, ló dẹ̀ ṣe mú mi débi báyìí lóòótọ́. So this happens to be his house for real.
Yes.
Yomade, who exactly is this guy?
Bọ̀bọ́ àfẹ́sọ́nà mi tí mo ṣàlàyé fún ẹ ńgbà yẹn tí mo rò wá kú dáyà ni.
But Yomade, ó sọ fún mi bó ti kú ni now. Was that not what she told me?
Ṣé ó ti lóyún?
Ó wà nínú oyún.
Ta ló lóyún inú ẹ?
Ẹ má bínú bọ̀dà, ṣé ẹ̀yin ni ọkọ wọn ni?
Yes, èmi lọ́kọ ẹ̀. Mo fẹ́ ní ṣùlọ́kà ni. Even she is pregnant for me.
Is she pregnant?
She's pregnant. She's heavily pregnant. Ṣé ìwọ ló ní ilé ìyá bí?
This is my house. I built this house with my sweat.
Okay, ó túmọ̀ sí pé àwọn ẹbí ẹ̀ kan á mọ̀ pé wà bí àbí?
Yes.
So ó possible pé you can even reach some of your other families. No, because ó mọ̀ pé èmi mò ń gbé látijọ́ yìí. Èmi ò dẹ̀ mọ̀ that now that you have somebody that I don't know, but she's pregnant for another man.
She's pregnant for another man.
She's pregnant for another man.
Yomade, Yomade, olóyún fọkùnrin mi. Ṣó ti gbàgbé àdéhùn tó wà láàrin mi àti ẹ?
Yes, darling.
Ṣé o mọ̀ pé mo fẹ́ ṣe nǹkan?
Serious.
Kó lè bá mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Ṣé rí èmi Ayọ̀bámi, ọmọ Àbẹ̀bí, mo fi ń dá ẹ lójú láti òní lọ. Ọjọ́kọ́jọ́ tí mo bá dalẹ̀, kí nǹkan burúkú kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí mi.
Ayọ̀bámi, èmi náà fi ń dẹ́ ẹ lójú. Èmi o, Yọ̀mádé ọmọ Àwẹ̀lẹ̀, ọjọ́kọ́jọ́ tí mo bá dà ní, àmọ́ mo fi ẹ́ sílẹ̀ kí nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí mi.
Nǹkan burúkú tiẹ̀ lè ṣẹlẹ̀ sí ẹ àbí
Yes, darling.
Ó bá dẹ̀ tiẹ̀ sì Ṣe sùúrù díẹ̀ fún un. Ẹ̀yin ṣe báwa làwa èèyàn bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò mọ̀ rí. Àwa náà ṣe lóore ní akọ̀rí níbì kan la lọ tọ́jú ẹ̀. Ló ṣẹ̀ṣẹ̀ wá ń wá ẹ káàkiri, ló ń wá ẹ káàkiri. Bó dẹ̀ ṣe rántí tó máa rántí wọn náà ló tún kọ́kọ́ rántí, ó dẹ̀ ṣe tó tó yẹ obìnrin pàápàá. Ẹ̀ ń ṣe sùúrù.
Yọ̀mádé, ó ever sọ fún mi rí wípé wàá tó ọkùnrin kankan jọ múlẹ̀.
Ó ní má bínú.
It's okay. Pẹ̀lẹ́, it's okay. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. It's okay. Ṣé.
How could you do this to me?
Well, thank God it's your house. Ṣé bílí ẹni? Uncle ó nílé òun ní bíbá yìí and I'm sure you know too. Má worry, wọ́n á kó jáde, wàá kó sínú ilé ẹ̀ padà.
How could you do this to me? How could she
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. You move into your house. Àwọn máa kú òun ilé ẹ̀. Àwọn náà ti mọ̀ pé àwọn ò lè máa gbélé ẹni ẹlẹ́ni kan mọ́.
This is out. This is out.
I know it's hurting. I know it's hurt. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Aunty Sherry, as it is nsìn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Now ẹ ti lóyún fún ẹni tí ẹ máa lóyún fún. Ó dẹ̀ nílé òun ní bíbá yìí. Ó máa need láti pack in because èmi lèmi ń tọ́jú ẹ̀ látijọ́, ọ̀dọ̀ mi ló wà. So èmi gan need láti padà sílé, òun gan need láti padà sínú ilé ẹ̀. Ẹ má bínú o, uncle, ẹ máa need láti kókó lé onílé because ẹ̀yin àwọn ọ̀gá ṣá, ẹ̀yin náà nílé onílé.
Báwo la ṣe fẹ́ lọ tá à ń lọ Sátidé báyìí?
Máa lọ, a máa manage.
Ṣé pé mi lẹ́wà? Ẹ guess what?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ níbi lè pe Ayọ̀bámi ọkọ Yọ̀mádé, ó ti wà ní town, ó ti wà around.
Ah ah. Ṣé ìyẹn possible ṣá? Ó bẹ̀rẹ̀ nìyẹn. Ó dé kó máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá sí àwọn ọ̀rọ̀ tí ò ní mínì.
Wọ́n ọ̀rẹ́ wa fi sílẹ̀ jàre, òun náà fẹ́ fi wá sí ni. Ah ah, kí ló ń sọ yìí? Báwo ni wọ́n ṣe mọ̀? Kí gangan ló ṣẹlẹ̀ gangan la fẹ́ mọ̀?
Kí ló ṣẹlẹ̀ báwo? Ṣé wo mọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ ni? Ebi gbogbo iná làjọ sọ pé àkúdàáyà ni, àkúdàáyà náà kọ. Ẹ wo, ẹ ní láti rí bọ̀bọ̀ yìí ìgbà tó rí pé oyún ti wà lára Yọ̀mádé báyìí, ó gó gàgà ní ara ò balẹ̀, mood ẹ change.
System ẹ̀ nìkan kọ́ ló máa dàrú, ayé ẹ̀ gan máa padà dàrú. Because orí ẹ̀ tó dàrú tó fi rìn lọ bí orí tó sọ́ngi látọjọ́ ẹ̀ tó da ọmọ ọlọ́mọ sí ògọ̀d tí àmọ́ bí tá a lè wá sí, ó wá máa dé lójijì ń sìn, ó wá sọ wípé system òun dàrú torí kíni? Ayé ẹ̀ gan sì máa dàrú torí èmi ò gbọ́ rí o ipa ẹni tó ti rìn lọ àkúdàáyà ó tún ń padà wá sáyé.
Ṣó possible ṣá?
Ṣó possible ni?
Eléyìí tiẹ̀ strange, ó strange sí mi. I can't believe it.
Ẹ wo nǹkan, èmi ò lè gbàgbọ́ ohun tí máa tó fi ojú mi méjèèjì báyìí rí. Mi ò lè believe ẹ o.
Ah ah, ẹni tó ti rìn lọ látijọ́ ìtàrò bóyá ó ti kú dànù. Báwo ló ṣe wá máa dé tá máa believe pé èèyàn gidi ni?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mo mọ̀fọ̀ wá fún yín?
Ẹ wo, tó bá jẹ́ pé òótọ́ lè lè sọ, á jẹ́ pé gòbè nìyẹn o. Ah, gòbè gidi ni o.
Yọ̀mádé, kí ló ń ṣe ẹ́ náà? What is wrong with you? Please talk to me. Talk to your husband, please. Yọ̀mádé. Some kind of joke. Please stop it. Àsìkò yóò ń ṣàsìkò tá a máa ṣeré náà, Yọ̀mádé. Yọ̀mádé, please. Yọ̀mádé. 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 Ah, Yọ̀mádé. Ah, Yọ̀mádé, not joking. Please stand up. Please stand up. Please stand up. Please stand up. Yọ̀mádé, please. Please. Please stand up. Please stand up. Ah, please. Please, I beg you. Please. Yọ̀mádé, please stand up. Please, please stand up.